Ìkànnì yìí náà, a ti sọ nǹkan kan rí nígbà tí ọ̀rọ̀ Bobrisky ṣe ṣẹlẹ̀, tí mo sọ níjọ́ yẹn pé Ọlọ́run fẹ́ punish ẹ̀ ni o.
Ẹ sọ.
Wọ́n ní Ọlọ́run fún yìí wípé tó bá ṣọ́ra,
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
á jẹ lọ bẹ́ẹ̀, tí kò bá ṣọ́ra.
Ṣọ́ra.
Tẹ́ bá tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àfáà, ẹlòmíì, tẹ́ bá tú ìsàlẹ̀ wọn wò, inú wọn ò dá sọ́mọlàkejì wọn o. Èké lásán ni wọ́n ń ṣe. Ẹ lọ ẹ̀yin ẹ̀yẹ àti wọn ẹjọ́ ní nǹkan kan papọ̀, kẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ń ṣèyàn lọ.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ̀ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan rẹ̀ ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú.
Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀, kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ.
Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pè 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Mo kì í níbi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ohunkóhun tá a bá ń ṣe nílé ayé lónìí, ẹ jẹ́ á gbìn èso rélẹ̀ dọ̀la, nítorí ọ̀la ni, kì í ṣe torí òní. Ká pàjùbà lẹ̀dẹ́ṣọ́ alọ̀lọ̀, ká jókòó tó dùn lẹ̀dọ́mọ. Pẹ̀lú mi, mo ní olóyè Yunus Odùṣínà níkàlẹ̀ tá a máa jíròrò lórí ọ̀rọ̀ Very Dark Man àti Bobrisky tí wọ́n ráwọ́ tó ṣínkún nígbà tó ń lọ sí Benin Republic. Mo kì í sà, ẹ káàbọ̀ sórí ètò.
Tó a kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
A dẹ̀ kú bójú ọjọ́ ṣe rí.
Ẹ ṣeun.
A kú kó lè dà eléyìí tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun.
Àdúrà wa gbà.
Àmín. Tọ́ ọ̀rọ̀ Bobrisky, wọ́n gbámú ṣínkún. Àwọn kan ní kí ló tán fẹ́ fi gbámú, kò yẹ kán gbámú, ṣùgbọ́n Very Dark Man ti gbé jáde nínú fídíò tó gbé jáde lórí bí wọ́n ṣe gbámú, ibi tí wọ́n ti gbámú. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ti wò.
Bobrisky was arrested this morning at Seme border post on his way to escape to Benin Republic. He sent someone to help him sign his international passport and hid in the car. The Nigerian Immigration Service is currently holding Bobrisky. You know, say, as you all know, our House of Rep matter don dey come up. And the next thing, according to the report, say Baba wan japa, they hold am. You know understand? So all those mouths when they make it to confirm whether na true or na lie, make Bobrisky go on live now, or make him make video post, just the way he make video post, they make noise. You understand? When I say you all go and learn, you all will learn. If the prison is involved in this, if the EFCC are involved in it, and The names he mentioned in that video, like I said, we don't give them respect enough. But if person dey inside corruption, you understand, if person get dey party to corruption, we go drop respect, because wetin we dey look for for Nigeria na the betterment of the country. And we no fit dey look for the betterment of the country, make say we wan dey do am with respect.
Tọ́, kí lẹ rí sí?
Tó, mo kí gbogbo etí tí ó ń kẹ́tí sí Bembeyeke TV ní tìlétòkò àti gbogbo ojú tó ń wo Bembeyeke TV jákèjádò gbogbo àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wo ìkànnì yìí kò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ kò ní di.
Àmín.
Aburú ó kéré ó tóbi, máa máa sọ pé kò ní sọlẹ̀ Ẹnìkọ̀ọ̀kan wa o.
sọ́ọ̀dẹ̀ wa. Àmín.
Ṣe rí lórí ọ̀rọ̀ ti Bobrisky and Very Dark Man. Lákọ̀ọ́kọ́ nígbà mo kọ́kọ́ gbọ́ kíní yẹn, mo tí kì bá ṣe wípé látọ̀dọ̀ Very Dark Man ni mo ti gbọ́, mo lè kọ́kọ́ máa rò wípé à, ṣé ó real, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? But látọ̀dọ̀ Very Dark Man tí mo ti gbọ́ yẹn, mo mọ̀ pé kò kí ń he ìrà tí kò lọ́mọ nú. Particularly lórí ọ̀rọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kò ní fẹ́ gbé nǹkan tí kò jẹ́ òdodo, kò ní fẹ́ gbé jáde ní orí ayélujára. So nígbà tí mo gbọ́, mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni nígbà tí mo gbọ́. So wọ́n ní béèyàn ò bá sábọ̀tì, kì í bẹ̀rù òjò. Tí kì í bá ṣe pé bóyá àǹtí àbí bọ́dà Risky.
Ó lọ́kùnrin lòun.
Wọ́n ti sọ pọ́kùnrin làwọn lábẹ́ òfin, wọ́n jẹ́wọ́ pọ́kùnrin làwọn, àmọ́ appearance wọn ó jọ tobìnrin. Àwọn onílé àtúnṣe, àwọn náà dẹ̀ ní àwọn fi wọ́n sí special ibì kan. So lórí ọ̀rọ̀ yẹn, mo rí wípé tí kì bá ṣe wípé bóyá èèyàn ń mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa, so kò ní gbé ìgbésẹ̀ pé kóun sá kúrò ní orílẹ̀-èdè yìí, tí kì bá ṣe pé bóyá ó ti ń fura pé à, ṣé ọ̀rọ̀ yìí ǹjẹ́ kò ní fẹ́ di nǹkan tí ajé ẹ̀ tí ó sì mọ́ òun lórí, àti àwọn tí wọ́n tí Very Dark Man tó allege lórí, tó fẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ yìí. So lójú ìwòye tèmi, mo wò pé tí kì bá ṣe ìfẹ́ inú tiẹ̀ fúnra rẹ̀, á jẹ́ pé àwọn kan tì í lẹ́yìn láti wí pé kó jáde kúrò nílùú o, nítorí kí àṣírí ọ̀rọ̀ yìí kó lè bò sí ọmọ aráyé. Ìyẹn ni mo fi ní ó kọ́kọ́ wá sọ́kàn mi. So
Ṣá fẹ́ sọ pé ìjọba Nàìjíríà ń ṣiṣẹ́ ló jẹ́ kí wọ́n ráwọ́ tó bí?
Mo lè sọ pé wọ́n ń ṣiṣẹ́.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Nǹkan tí mo kàn tún rò ń bẹ̀, tí n bá sọ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. Àwọn ẹ̀ṣọ́ tó ń rí sí ìgbòkègbodò wíwọléwọ̀de àlejò lórílẹ̀‐èdè wa.
Nàìjíríà.
So àmọ́ iṣẹ́ yẹn, ohun tó jẹ́ kó kẹ́sẹ̀ járí kò ju wípé Very Dark Man àtàwọn míì wọ́n ti ń fún Bọ̀dá Risky àbí Aunty Risky, wọ́n ti ń fún wọn ní close monitoring. Bẹ́ẹ̀ ni. So monitoring tí wọ́n ń fún wọn yẹn, tí wọ́n ń fún yẹn ló jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣeé ṣe ní bọ́sẹ̀. Tí ó nítorí gbogbo movement ẹ̀, kódà bó bá fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀ gan, mọ̀ pé àwọn nǹkan kan wà tí wọ́n ti máa fi ṣe ṣíṣọ́ ẹ̀. So ìdí nìyẹn tí ìyẹn tẹ́ a fi rí pé ó ṣeé ṣe. Àmọ́ ṣá, bó ṣe wá ṣeé ṣe yẹn náà, ta la fẹ́ gbóríyìn fún? Àwọn yẹn náà la gbóríyìn fún pé wọ́n ṣiṣẹ́ takuntakun.
Ó dáa, ṣá fẹ́ sọ wípé ìgbìyànjú Very Dark Man pé ìgbìyànjú tó tọ́, tó dáa, tó sì yẹ ni?
Ẹ ṣe mọ̀ pé Ẹ̀tọ́ wà pé kéèyàn dá àjọ sílẹ̀ tí ó lè máa tọpinpin, tó lè máa ran àwọn agbófinró lọ́wọ́. Ìyẹn ní ìkejì, gbogbo wa pátá la lẹ́tọ̀ọ́ láti ṣiṣẹ́ ojúlalá kan fi ṣọ́rí. Tí èèyàn bá ń hùwà bàjẹ́ ní ojú wa, a lẹ́tọ̀ọ́, tá bá lágbára láti mú un níbẹ̀, a ní agbára, a lẹ́tọ̀ọ́ láti lọ fi ẹjọ́ ẹ̀ sùn àwọn tó lè mú un láti táṣìírí ẹ̀. So irú nǹkan tí Very Dark Man ń ṣe, iṣẹ́ gbogbo wa náà ni tó yẹ ká ṣe lábẹ́ òfin, ẹ̀tọ́ wa lábẹ́ òfin nǹkan tó ń ṣe.
Ó dáa. Ọ̀rọ̀ Bobrisky báyìí, pẹ̀lú bí wọ́n ṣe gbé àwọn kan ní lálá tó ròkè náà ní jàre, ilẹ̀ ló ń bọ̀. Wọ́n ló ní bàbá ń gbẹ́jọ́, ó láwọn bàbá ìsàlẹ̀ kan tí wọ́n dúró tì í, tí wọ́n sì ń kọ́wọ́ sí lẹ́yìn bí gbẹ́kẹ́ ṣe fọwọ́ rọlé. Ṣé ká gbà pé irú ohun tó ń ṣẹlẹ̀ yìí, òfo náà ló máa tẹ̀yìn ẹ̀ jáde?
Mi ò lè sọ bẹ́ẹ̀.
Kí nìdí?
Mi dẹ̀ lè pé kò rí bẹ́ẹ̀.
Kí nìdí?
Ìdí ni pé lákọ̀ọ́kọ́, lórí pé bóyá ó ní bàbá ń gbẹ́jọ́, òun fúnra rẹ̀ fẹnu sọ nínú fọ́nrán kan eléyìí tí Very Dark Man tó fi síta níjó ní, tó sọ pé àwọn bàbá àṣàlẹ̀ ẹ̀rùn. So irú yẹn sì ó ti jẹ́ kí a mọ̀ pé lóòótọ́ ó ní àwọn kan. Tẹ́ bá dẹ̀ rí nínú ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ náà, mo ní tí kì bá ṣe pé àwọn kan ni wọ́n sọ fún wípé ó yá o, tètè kúrò nílùú o, torí kí á lè fi ọwọ́ bo ọ̀rọ̀ ìmọ́lẹ̀ o. So òun fúnra rẹ̀ ó lè má dànù rò débi wípé kó sọ pé òun ń lọ nílùú. Àmọ́ èyí tóun fi lè dànù rò fúnra ẹ̀ ni pé nígbà tóun bá mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa individually, téèyàn mọ̀ pé nǹkan tóun ṣe yóò dáa, láti lè escape judgement, èèyàn lè sọ pé òun fẹ́ sá. Ṣe àti pé ó ti pín sọ́nà méjì bẹ́ẹ̀ yẹn sìn. So tí n bá sọ pé kò ní bàbá ń gbẹ́jọ́, eléyìí tóun ti sọ ń kọ́. Tí n bá dẹ̀ sọ pé ó ní bàbá ń gbẹ́jọ́, ẹ̀ṣẹ̀ tóun fúnra rẹ̀ ṣẹ̀ tí ó fi fẹ́ sá. So automatically ọ̀nà àbáyọ náà ni ẹni bá ṣẹ̀ ni ó máa fẹ́ wá.
Ẹ máa ń sọ̀rọ̀ kan pé gbogbo ohun tó ń wáyé ní physical life, nínú ẹ̀mí, spirit, ló ti ń jáde.
Bẹ́ẹ̀ni.
Mo rántí ọdún tí wọ́n fẹ́ dìbò ààrẹ ní Nàìjíríà, ọ̀pọ̀ àwọn wòlíì ló ń sọ pé kò jọ́ o, Tinubu ò lè dé ipò ààrẹ. Bákan náà, ìgbẹ̀yìngbẹ́yín a padà rí pé ó dépò ààrẹ. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ kan jáde ṣáájú kí ọ̀rọ̀ Bobrisky tó bẹ̀rẹ̀ ní bí oṣù díẹ̀ sẹ́yìn tí wọ́n ṣẹ̀ fẹ́ mú nígbà yẹn, wípé wọ́n rán ẹnìkan tó lóko lọ sẹ́wọ̀n o, wípé ó sọ wípé ẹnìyẹn ó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin, ó ń ṣe bí obìnrin, bá ṣe júwe ẹni yẹn ni pé ṣùgbọ́n bó bá ti wá lọ o sẹ́wọ̀n, tó bá ti dé, kó má ṣe nǹkan ariwo kankan, kó kàn rá dákẹ́ ẹ̀ bẹ́ẹ̀ jẹ́, kó dákẹ́ bẹ́ẹ̀ jẹ́ fún oṣù 6, kó sì wá lọ kọjú sí Ọlọ́run, kó tọrọ ìdáríjì. Wọ́n ní ṣùgbọ́n tí ò bá ti ṣe, tó bá fi gbìyànjú àti ṣe ayẹyẹ tàbí ó pariwo kékeré, wípé ìyẹn á jẹ́ òpin irú ẹni bẹ́ẹ̀. Bí wòlíì yẹn ṣe sọ nìyẹn. Ṣá fẹ́ sọ pé àsọtẹ́lẹ̀ wòlíì yẹn ló ń ṣe báyìí ni?
Àwọn ẹni tí Ọlọ́run ń fún ní ìṣípayá ó wà. Àwọn tí wọ́n sì ń wá ìṣípayá fúnra ara wọn ó wà. Irú nísìnyí, àwọn oníṣègùn wà tí wọ́n ń woṣẹ́, babaláwo wà tí wọ́n ń dífá, wòlíì wà tí àwọn náà ń gbìyànjú láti ríran. Ṣẹ́rí tá a bá kó gbogbo ẹ̀ pọ̀, àwọn ọ̀nà kan wà tí màá ṣàlàyé fún wa ńsìn. Nítorí ní ọ̀dọ̀ àwọn aláàfáà náà, ṣe mọ̀ pé àwọn tó ń wo tẹ̀síbíù tàbí tí wọ́n ń tẹyanrìn, àwọn náà wà. Àwọn kan á dẹ̀ sọ pé àwọn wọlé álúà fún iye ijọ́ báyìí báyìí, lẹ́yìn tí wọ́n bá jáde, wọ́n á dẹ̀ máa sọ. Àmọ́ àṣírí kan wà tó bò, tó jẹ́ pé ó lè jẹ́ àṣírí yẹn ní kálukú wa ni à ń lò láti fi sọ ìṣípayá. Àṣírí yẹn, màá kọ́kọ́ mú un jáde láti bí à ń ṣe òmọ̀.
Tá a bá ṣe òmọ̀ tó dájú, ní òmọ̀ tó jẹ́ òmọ̀ dáadáa, àwọn nǹkan tá a máa sọ tó jẹ́ pé yes, kò ní sí àsọ tàsínú ẹ̀, ó máa pọ̀. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwa ń tá à ń fi ẹ̀sìn tá a fi ń cover ara wa yìí ló jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ń rìn lábẹ́nú lórí nǹkan tí mo sọ yìí, lórí ọ̀rọ̀ olómọdé. À ń rìn lábẹ́nú lórí ẹ̀. Mi sọ pé àwọn tí Ọlọ́run ṣe hàn pé mo ti sọ pé Ọlọ́run fún ẹlòmíì ní ìṣípayá directly. Ẹlòmíì ó lè jẹ́ ẹ̀bùn àlá lọ́lọ́run máa fún tó dẹ̀ máa lálàá, tó máa rí nǹkan, tó dẹ̀ máa sọ pé ah, òun rí nǹkan báyìí, tó dẹ̀ máa interpret ẹ̀, tó dẹ̀ máa bọ́ sí gẹ́gẹ́. Àmọ́ àwọn amòòkùn àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa fi ẹ̀sìn camouflage, òmọ̀ yẹn náà ni wọ́n máa ń lò láti lè máa fi sọ ọ̀rọ̀. Lẹ́yìn tá a bá lọ sí ọ̀dọ̀ àwọn aláàfáà, nígbà tí wọ́n máa tú, wọ́n ní àwọn àlìjànú kan wà bíi màláíkà náà ni tó jẹ́ ni wọ́n tó jẹ́ pé wọ́n lọ jí àkọsílẹ̀ ẹ̀dá wò ní sánmọ̀ lọ́hùn ní ọ̀dọ̀ wọ́n máa lọ jí wò. So tí wọ́n bá ti jí wò, wọ́n wá wá pẹ̀lú àwọn tí wọ́n ń lo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àpapọ̀ nǹkan tí a fi ń tá à ń pè ní òmọ̀ yìí, wọ́n á wá fi yé wọn wípé láńgbájá ọmọ láńgbájá o, báyìí báyìí báyìí. Wọ́n á sọ bí ẹyọ kan àbí méjì nínú nǹkan tí wọ́n jí wò lọ́hùn fún un nípa ẹni yẹn. Àwọn náà ó wàá fi tó kù, wọ́n á fi kún un. Tó ti yé yín nísìn, wọ́n á sọ síta. So iṣẹ́ ti rí pé ìyẹn ti yàtọ̀ sí ẹni tí Ọlọ́run fún ní àǹfààní àti máa ríran ní pé bóyá nípa sísúnmọ́ Ọlọ́run, bóyá a gbààwẹ̀, à ń ṣe àdúrà, a dẹ̀ ń ṣe mímọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ń tẹ́ bá tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àfáà, ẹlòmíì, tẹ́ bá tú ìsàlẹ̀ wọn wò, inú wọn ò dá sọ́mọlàkejì wọn. Èké lásán ni wọ́n ń ṣe. Ẹ lọ ẹ̀yin ẹ̀yẹ àti wọn ẹjọ́ ní nǹkan kan papọ̀, kẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ń ṣèyàn lọ. I'm telling you. So but ẹni tí inú ẹ̀ mọ́, tí kò robi sọ́mọlàkejì, tí kò dẹ̀ mú kan mọ́ kan, tó dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run wà nítòótọ́, Ọlọ́run máa ń fún àwọn irú ẹni bẹ́ẹ̀ ní àwọn ìṣípayá tó dẹ̀ yẹ pé ẹ wọ́n a kò wá mọrú wọn ni. Wọn ń gbajúmọ̀, wọn kì í wọn ń gbajúmọ̀. Orí ẹni àwọn ẹni tó ń gbajúmọ̀ jù náà ni ẹni ń tẹ́ǹdì lọ́tùn lósì. Wo ayé àrí, wọ́n mọ̀ pé yes, ẹni yìí kò sí bí ó ṣe jẹ́. So lórí ìbéèrè tẹ́ béèrè pé ṣé àsọtẹ́lẹ̀ ló wá ń ṣe yìí, èmi lè sọ wípé irú ẹni tó sọ̀rọ̀ yẹn, tó bá yẹ ọkàn ara ẹ̀ wò, tó rí wípé òun mọ́ lóòótọ́, lọ́lọ́run ló gbé wá fún òun, á jẹ́ pé àṣẹ Ọlọ́run. Torí nínú ìkànnì yìí náà, a ti sọ nǹkan kan rí nígbà tí ọ̀rọ̀ Bobrisky ṣẹ̀ ṣẹlẹ̀, tí mo sọ níjọ́ yẹn pé Ọlọ́run fẹ́ punish ẹ̀ ni o.
Ẹ sọ.
Mo sọ nínú nǹkan abáwùrọ̀ wò ní ìjọ́ náà lọ́hùn, mo sọ, mo ní Ọlọ́run fẹ́ punish ẹ̀ ni o. Mo ní but warning ni Ọlọ́run fún yìí wípé kó bá ṣọ́ra,
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Á jẹ lọ, bẹ̀ tí kò bá ṣọ́ra Tó ṣe rí i pé Ó jẹ mọ́ ọ̀rọ̀ tí ẹni wòlíì yẹn sọ yẹn.
ṣọ́ra. Ẹ sọ gbólóhùn yẹn.
Èmi dẹ̀ ní kìkú ṣe pé bóyá mo jókòó mò ń woṣẹ́ àbí bákan bákan, à ń sọ̀rọ̀ ni. Ohun tọ́lọ́run sọ yìí pé kí n sọ lásìkò yẹn ni mo sọ yẹn. Nítorí ìwà tí ó ń hù, bó ṣe sọra ẹ̀ di obìnrin lábùradì yìí, ó jẹ́ nǹkan tí Ọlọ́run ti fi punish àwọn ìran kan kọjá rí, tàbí pé kì í ṣe nǹkan tí inú Ọlọ́run dùn sí ni. Because kò sí bó ti wù kó rí, Bó ṣe sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin yìí náà, á ti rí àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n á ti máa bá a ní ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ ara. Bẹ́ẹ̀ ni. So irú yẹn ń bẹ nísìnyí.
Ó tiẹ̀ lóun enjoy ara ní prison tó wà.
So irú yẹn ń sìn ṣe mọ̀, Ọlọ́run dẹ̀ máa máa wò wípé nǹkan tó àwọn tó ń kọ̀, ó dẹ̀ tó wá fún un ní warning. Ṣe mọ̀ pé àìwá fẹnumẹ́nu, àìfètèmétè náà ló bá wo àbàtì ẹ̀jẹ̀ báyìí.
Mété.
Nígbà tábàtì ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé, wọ́n ní wo àbàtì, wọ́n ló ní rójú ṣe ilé ayé, ó lóun àrójú ṣe ilé ayé tòun. Ó mú kan fún méjì, ó ta àwọn awo òde ọ̀run lọ. Wọ́n dẹ̀ sọ fún un pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ó délé ayé tán, gbogbo nǹkan ń dùn fún un, ó wá ṣẹnu fóró, ó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ nípa ìgbésí ilé ayé ẹ̀. Ilé ayé ẹ̀ dàrú àbí ò dàrú at the end of the day. So àìfẹnumẹ́nu,
Torí àsìkò wa.
Àìgbọ́ràn.
Àìgbọ́ràn ni. Ṣé tẹ wá ń sọ báyìí ni pé irú bí Bobrisky ṣe fà síta tó mú tí Very Dark Man fa Bobrisky síta yẹn, ká ní Bobrisky ti dákẹ́ tó fẹnu mẹ́nu, ṣé wàhálà ìbámu ti yọjú sí?
Wọ́n ní Ọlọ́run fún ní àkọ́kọ́ yẹn wípé ọ̀gbẹ́ni, nǹkan tó ń ṣe yìí mi ì fẹ́.
Lẹ́ ń sọ.
Tó bá jẹ́ pé ó bá gba ìkìlọ̀, kó fẹnu ẹ̀ mẹ́nu, kó fètè métè, kó fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, kó ra jókòó jẹ́jẹ́, kó wá bẹ̀rẹ̀ sí í ronú, kó bẹ̀rẹ̀ sí í ronú kí ni ó pass through. Ọlọ́run máa ń fẹ́ràn èèyàn, ó fẹ́ràn àwọn ẹ̀dá gan, ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ gan pàápàá. Ẹni tó bá ń ṣẹ̀, Ọlọ́run fẹ́ràn ẹ̀ gan, torí Ọlọ́run á fẹ́ kó ronú pìwàdà nígbà kó kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ wo gbogbo nǹkan tó pass through ní inú prison, kò ṣé irú yẹn ni ẹni tó jí ewédú lásán ló ń pass through ni. Ẹlòmíì ẹ̀mí ẹ̀ ń bọ́ síbẹ̀. Bẹ̀tẹ̀ Ọlọ́run tún nífẹ̀ẹ́, ó pampa ẹ̀ lọ́tùn, ó pampa ẹ̀ lósì, kò ní ìnira kan tó fi kúrò ńbẹ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó jókòó, kó ronú, kó dẹ̀ ronú? Ó ti ní nǹkan tó ní Ọlọ́run dẹ̀ ti gbójú kúrò ńbẹ̀ nìyẹn. That is all. Nǹkan tó Ọlọ́run wà, that is God for you. I'm telling you.
Tọ́ tá bá ní a máa fà lọ báyìí torí àsìkò wa, ẹ já sẹ́nu rúbi tá a dé yìí. Ọ̀pọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò sì tún bọ̀ wá wáyé lórí ọ̀rọ̀ Bobrisky àti Very Dark Man. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ rèé o, ẹ fi ọ̀rọ̀ síta, ẹ pe nọ́mbà yín náà síta.
Tó ní àárọ̀, àmọ̀ràn tèmi náà ni pé tí Ọlọ́run bá ti yọ̀ọ̀yàn nínú àjàgà, kéèyàn fúnra rẹ̀ kó jókòó, kó dẹ̀ wá fi ọwọ́ ẹ̀ kó fi síbi tó yẹ kó gbé, kó fẹsẹ̀ síbi tó yẹ kẹsẹ̀ wà. So tí èèyàn bá ń sọ pé kò sí bí tòun ò ṣe jẹ́, kò sí irú tòun, kò sí irú tòun, ẹ̀tẹ̀ náà ní nǹkan gun irú ẹni bẹ́ẹ̀.
Tọ̀ nọ́mbà yín.
So Orúkọ mi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun lábẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun o, kò ní jù báyìí lọ. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn, kẹ́ sì share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé Isnad Estate, àǹfààní tí wọ́n fi síta yìí kò common rárá. Ẹ ralẹ̀ síbẹ̀, kẹ́ ẹ dáko, kẹ́ ẹ máa rówó lórí ilẹ̀ yín, kódà látòkè òkun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.